Happy birthday to you all. Alára ire ló ń fàyè rẹ̀ dábìrà.
Ara ire ló fi lé ayé rẹ̀ dá.
Oh yes, let's go there. Àṣekàn mákù ló ń fàyè rẹ̀ dábìrà.
Ara ire ló fi lé ayé rẹ̀ dá.
Ìbáṣepọ̀ Olúwa kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ̀sù gbógun tiwa ọpẹ́ o. Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore, àṣekà kábíyèsí ńlá o. Àfọpẹ́ fún Jèhófà, àdúpẹ́ Olúwa. Kẹ́mi Ayáfájánà, happy 45th birthday to you. Ọkọ tó tún fẹ́ òun náà ṣọjọ́ ìbí. Ó tún bímọ tó tún ṣọjọ́ ìbí Ọlọ́ládé. Ọba wa olóore ní àṣekà kábíyèsí ńlá o. Afọpẹ́ fún Jèhófà bàbá wa lọ́wọ́ mọ̀tà láyé àdúpẹ́ Olúwa. Kẹ́mi mo bẹ́ dúpẹ́ wípé orí àánú gbà lórí ọkọ. Orí àánú gbà lórí ọmọ. Orí àánú gbà lórí ayé rẹ gangan. Ayé rẹ nítumọ̀ ó tún lóyin. Torí pé
Gbogbo ènìyàn lórí àánú.
Ó yá sọ pé
Ó ṣe é mo rí àánú.
Ó dúpẹ́ Kẹ́mi ni. Hey! Ó yá gbé bọ́dì ẹ̀ kó máa jó.
Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Kẹ́mi Ayáfájánà ń ṣọjọ́ ìbí. Ọkọ tó tún fẹ́ òun náà ṣọjọ́ ìbí. Ọmọ tó bí tó ń jẹ́ Lọ́ládé, last baby of the house, òun náà ń ṣọjọ́ ìbí ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni o. Èrò bá mi tọ́jú onítèmi pàtàkì yìí, Táíwò ọmọ Fájánà, chairman Sweet Faja Group of Companies, owó bàbá Lọ́ládé. Ọlọ́ládé, baby of the house gangan, òun náà ṣọjọ́ ìbí. Oréjì púpọ̀ látọ̀ ẹgbẹ́ mi ṣá máa dúpẹ́ torí hallelujah méje méje lọ́nà 77, ògo méje méje lọ́nà 77, hosanna méje méje lọ́nà 77, ó kéré lọ́pọ̀lọpọ̀ fòrè Olúwa ṣe sọ bẹ́ẹ̀.
Hallelujah méje méje lọ́nà 77.
Méje méje.
Ògo méje méje lọ́nà
Ògo méje méje kò tó fọlọ́run.
Hosanna méje méje lọ́nà 77.
Ó kéré gan.
Kéré lọ́pọ̀lọpọ̀ fòrè Olúwa ṣe.
Ipòkípò tí mo lè dé, ayékáyé tí mo lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ o bàbá. Ipòkípò tí mo lè dé, ayékáyé tí mo lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa.
Ipòkípò tí mo lè dé.
Kẹ́mi máa dúpẹ́, máa sọ bẹ́ẹ̀ síra ẹ. Mo fẹ́ kó ronú ibi tọ́lọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Mo ronú ibi tó mú ẹ dé, máa dúpẹ́ ibi tó mú ẹ lọ. Hey! Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣègbé, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló rúgbà ire gbè káyé. Ó wù bàbá nínú àánú rẹ̀, ó fúri ọ̀fẹ́ gbé wa ró, kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe, àánú ṣá ní àrígbà o.
Ipòkípò tí mo lè dé.
Ipòkípò àyèkáyè tí mo lé wà, ògo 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 ló yẹ hàn Olúwa. Ipòkípò àyèkáyè tí mo lé wà, ògo. Hey! Kẹ́mi sọ pé ipòkípò tí mo lè wà, àyèkáyè tí mo lè dé láyé, orí ọ̀fẹ́ rẹ̀ ṣá ni mo jẹ, ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu Olúwa. Hey! Ipòkípò tí mo lè wà, àyèkáyè tí mo lè dé láyé, orí ọ̀fẹ́ rẹ̀ ṣá ni mo jẹ bàbá, ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Ó ní whatever I become up today, hey, whatever I'm able to achieve today, it's all by your grace. Almighty God, be thou exalted. You deserve all my praise. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí ẹ bá mi dé. Ọlọ́run ẹ máa ṣeun, ibi rere tẹ́ ń mú mi lọ. Olúwa tó ní glory, dẹ́kun máa gbogbo yẹn lọ. Iyì rẹ̀ kò ní tán, kó máa ní tán lẹ́nu mi láyé.
Ipòkípò tí mo lè wà.
Tí mo lè wà.
You are great, yes you are. Oh, Holy One, hey.
Holy One,
You walk upon the sea, you raise the dead. You reign in majesty, you reign in majesty.
Mighty
Mighty God, mighty God, mighty God.
Everything written about you is great.
Mama said you are great.
You are great.
Oh, you are great, Lord. Hey, you are great. Oh Lord, oh Lord. Mama said you are great. Hey, you are great.
Everything written
about you is great. What shall you render unto Jehovah? For he has done so very much What shall you render unto Jehovah?
for you. For he has done so very much for you.
Nara, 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 eh. Nara. Oh, Chukwu nara ekele. Nara, nara. Kemi, he has done so much for you, and you cannot tell it all. If you have 10,000 tongues, still it won't be enough for you. Nara, nara, Jehovah. Hey, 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 hey. Ibu Chima nara ekele. Hey, hey. Torí pé ìwọ kò lè ṣàìṣọpẹ́ fájá náà.
Ìwọ kò lè ṣàìṣọpẹ́.
Hey, òré tí bàbá ṣe fún ẹ, ìwọ kò lè ṣàìṣọpẹ́. Ó yá gbẹ́sẹ̀ kó yín bàbá, ògo pọ̀ lórí ẹ̀, ọba tó ṣoore fún ẹ, ó yá kó máa sọ wípé yé.
You are the reason why I lift my hands, why I lift my voice,
Why I lift my voice, why I sing to you, Lord.
why I sing to You are the reason I'm alive today.
No, no.
I am here to say,
And I am here to say, it's all because of you, Lord.
You are the reason.
You are the reason, Lord.
The reason.
You are the reason, Lord. You are the reason.
The reason.
Tún wá sọ pé mo yìn ọ́ lógo. Hey! Èmi yìn ọ́ lógo bàbá. Torí pé ibi tẹ̀sí mi dé, ibi tẹ̀sí mi dé o. Mímọ́ pé mo lè débẹ̀ ò láyé. Ṣé ni kò máa dúpẹ́ Kẹ́mi Fájánà? Lára orin tó bẹ̀ mí lọ́wọ́ pé kí n máa kọ fún ẹni wípé Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó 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 tóbi yé. Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó. Hey! Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà, ọ̀run ò gbà ó. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Hey! Ọlọ́run tó ga tó tóbi, tó ga tó tóbi ni.
Ọlọ́run bàbá
Kẹ́mi Fájánà máma bóore Ọlọ́run mọ́ra o. Ẹ́ gbẹ́sẹ̀ gbẹ́wádìí ẹ̀.
Má ṣe é lóore.
Ó ṣe é lóore máma bóore Ọlọ́run mọ́ra o rárá.
Olúwa má ṣe é lóore.
Tètè kọrin sí i.
Kọrin hallelujah.
Kọrin kọrin hallelujah o. Ijó ayọ̀ kò gbẹ́sẹ̀ sókè.
Kọrin hallelujah.
Bí gbogbo ara yín Elédùmarè ọba. Èrò bá mi kíkẹ́ mi Fájánà.
Bẹ̀rẹ̀ kọjọ́.
Àyàtáyé Fájánà mi àyànfẹ́.
Bẹ̀rẹ̀ kọjọ́.
Màmá Fọlá màmá kò fowó rọlá.
Bẹ̀rẹ̀ kọjọ́.
Màmá Fọláṣadé màmá Lọ́ládé. Ọmọ Fọlágboyè ló mú àárọ̀ o.
Bẹ̀rẹ̀ kọjọ́.
Ẹ̀gbọ́n Adé Ọláyé ni wọ́n máa pè é.
Bẹ̀rẹ̀ kọjọ́.
CEO Twins Faja Group of Companies o. Òyìnbó elépo tó tún ta building materials o. Ẹ jẹ́ ká lọ sí Twins Faja supermarket. Twins Faja tó kárí ayé. Lábẹ́ alága.
Fájánà o. Ẹ̀mí yín aṣọ̀pọ̀dún láyé. Ọmọ gbọ́dọ̀ America Connection yìí. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí, àsìkò tó láti dúpẹ́.
Ọlọ́jọ́ ìbí, àsìkò tó láti dúpẹ́.
Ọlọ́jọ́ ìbí, àsìkò rẹ̀ o láti dúpẹ́ yẹyẹ.
Ọlọ́jọ́ ìbí, àsìkò tó láti dúpẹ́.
Ọba tó ń gbọ́ àdúrà, bàbá, ìwọ ni ó máa yìn o.
Ìwọ, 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 ìwọ ni mo máa yìn.
Yẹ́mi Fájánà ṣá máa dúpẹ́ oore tọ́lọ́run ṣe láyé rẹ̀ o.
Ìwọ, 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 ìwọ ni mo máa yìn.
Tí a bá sálárun lẹ́yìn rẹ̀, irú ayé wo ló bá máa gbé, Kẹ́mi?
Ìwọ, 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 ìwọ ni mo máa yìn.
Sọ pé ọba tó ń gbọ́ àdúrà láyé, ìwọ ni ó máa yìn, bàbá.
Ìwọ, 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 ìwọ ni mo máa yìn.
Ó yá, ẹ bá mi ṣàdúrà fún wọn o.
Àwọn ẹbí Fájánà, ẹ ó máa rí ṣe, ẹ ò ní táwọ́ ná. Gbogbo ẹlẹ́gàn padà bọ̀ wá forí balẹ̀ gbogbo Olúwa nínú ayé yín.
Ẹ bá ti gbọ́ Fájánà, rẹ máa wí pé
Yes sir.
Ọkọ Àṣàbí Adémi baby.
Yes sir.
Aláṣẹ Twins Faja.
Yes sir.
Àná wọn ló mú aràn.
Yes sir.
Babalọ́ládé mi, bàbá Bùkọ́lá, bàbá Fọláṣadé, bàbá Kòfowórọlá. Every 1st of August ló máa ń ṣọjọ́ ìbí ẹ. Ọmọ wọn ló bò Ayégúnlẹ̀, owó ní ẹ jẹ nílùú Kwara mi gangan ni. Ó sì máa bá ẹ débẹ̀ gangan. Ó yá, sọ pé ọ̀lẹ ò lè gbé lù wá. Aago 8 lọ́lẹ́ ń jí. Aago 3 làwa ń jí. Ó yá, ká lọ sóhun ọ̀rọ̀. Ẹ tẹ̀lé ká lọ. Àtòkù Ayégúnlẹ̀. Ẹ o. Nílé Fájánà. Bàbá tíá. Kí la fẹ́ lọ ṣe níbẹ̀? Ẹ gbọ́, kí ló ń ṣe? Owó ọkọ Kẹ́mi. Bàbá Lọ́ládé. Bàbá kò fowó rọlá. Àṣàbí tí ò ní ráìbà. Ó ń ṣèdúpẹ́ ni o. Ìjọba. Twins Faja. Supermarket. Oil and gas. Building materials. Tó bá débẹ̀ nìkan ló lè ròyìn. Esther Ìgbẹ́kẹ̀lé. Mò ń tẹnu mọ́. Yẹ ká lọ síbẹ̀ ní Twins Faja. Táíwò Fájánà. Ọkọ Kẹ́mi. Bàbá Kòfo. Ọ̀gá wa. Ọ̀gá wa ní. Bàbá jẹ́jẹ́. Ògo pọ̀ lórí ẹ̀.